Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2022, ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó léyìí tó wà nínú rẹ̀. Ó yẹ kí ìjọba àpapọ̀ ti tètè gbégidínà mímáa kó owó fún àwọn ifáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ló wí bẹ́ẹ̀ o. Nínú ìròyìn míì, ìjọba ààrẹ Muhammadu Buhari ò fẹ́ràn ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí, Sanusi Lamido ló wí bẹ́ẹ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ léyìí tó jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ mẹkáníìkì, táwọn míì ti ṣe ikùn gbẹ̀ǹdù báyìí nígbà tó jẹ́ wípé wọ́n ti lóyún sínú, àjọ NANS ló wí bẹ́ẹ̀. Ẹnìkan tí a mọ̀ sí Bishop Kukah ti sọ̀rọ̀ jáde báyìí wípé òun ti ná owó tó tó 30 mílíọ̀nù náírà láti gba àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ tí wọ́n sì tún jẹ́ ẹni Ọlọ́run lábẹ́ òun sílẹ̀. Nínú ìròyìn míì, àwọn olùgbé ìlú Ìbàdàn pé àwọn ṣetán báyìí láti dáàbò bo ara wọn lọ́wọ́ ìgbésùnmọ̀mí nílẹ̀ yìí. Nínú ìròyìn míì, àwọn ọlọ́pàá ni wọ́n ti fẹ̀sùn kàn báyìí wípé níṣe ni wọ́n ti ẹbí kan tó jẹ́ bíi mẹ́fà níye mọ́lé, tí wọ́n sì fi ìyà púpọ̀ púpọ̀ jẹ ọmọ oṣù bíi oṣù 11. Wàhálà tóun ti ìdààmú mà ti bẹ́lẹ̀ báyìí ní ìlú Àbújá nígbà tí àwọn olùgbé ibẹ̀ bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo kiri lẹ́yìn ìgbà tí àwọn agbésùmọ̀mí pé àwọn ń bọ̀. Nínú ìròyìn míì, àwọn kan ti sọ fún àwọn ọlọ́pàá báyìí láti gbé ìgbésẹ̀ rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kókó pásítọ̀ kan lẹ́yìn tó ń ta omi tó ń yẹta fún àwọn èèyàn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí ṣe ìfẹ̀hónúhàn látàrí bí ọba tuntun ti orílẹ̀-èdè United Kingdom ti ṣe kọ̀ láti bọ̀wọ̀ aláwọ̀ dúdú kan. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù kan fún ikọ̀ Algeria ní ò ní sí lórí pápá báyìí lẹ́yìn ìgbà tó ti ṣèṣe. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí yẹn. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ó yẹ kí ìjọba àpapọ̀ ti dẹ́kun fífi owó ran àwọn ifáfitì ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lọ́wọ́. Ìròyìn ti jáde báyìí wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fọ̀rọ̀ léde wípé kò yẹ kí ìjọba máa fi owó ìrànwọ́ ránṣẹ́ sí àwọn ifáfitì àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà mọ́ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń darí ikọ̀ lẹ́yìn tó ń bẹ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó ń rí sí ọ̀rọ̀ owó níná nílẹ̀ yìí, ìyẹn Sẹ́nitọ̀ Solomon Ọlámilẹ́kan, ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń jókòó sọ̀rọ̀ takùngbọ̀rọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ kan fún iléeṣẹ́ tó ń rí sí owó níná nílẹ̀ yìí. Ó sọ̀rọ̀ náà ní ìgbà tó sọ wípé owó tó tó bílíọ̀nù 17 iye gan ni ìjọba àpapọ̀ ti ná báyìí sórí àwọn ifáfitì nílẹ̀ yìí o, tó sì jẹ́ wípé àwọn owó ọ̀hún ni wọn kò níye. Ó ṣàlàyé tẹ̀síwájú wípé àkókò ti tó báyìí fún àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní máa bèrè lọ́wọ́ àwọn iléèwé nílẹ̀ yìí lórí bí wọ́n ti ṣe ń ṣe owó léyìí tó jẹ́ wípé wọ́n rí. Ó ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ifáfitì ní ìjọba ń kó owó fún, tó sì jẹ́ wípé àwọn fáfitì yìí náà rí owó tó tó bíi 17 bílíọ̀nù náírà o, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n ń ná owó ọ̀hún láìsọ bí wọ́n ti ṣe ń ná, yàtọ̀ sí owó léyìí tí ìjọba ń kó fún wọn. Ó pé ó yẹ kí àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ náà bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn tó jẹ́ iléèwé ọ̀hún béèrè lọ́wọ́ wọn bí wọ́n ti ṣe ń ṣe owó léyìí tó jẹ́ owó ti iléèwé ọ̀hún sí o. Nínú ìròyìn míì, Ẹni tí ń ṣe Sanusi Lamido ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba léyìí tó ń bẹ lábẹ́ òṣèlú All Progressives Congress, APC, léyìí tí ààrẹ Muhammadu Buhari léwájú fún ló jẹ́ wípé wọn kò fẹ́ràn ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí báyìí o. Ó sọ̀rọ̀ náà jáde látàrí bí àjọ ASUU ṣe ń yanṣẹ́lódì lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ ASUU ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ yanṣẹ́lódì báyìí láti ọjọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí. Sanusi Lamido ló fi ọ̀rọ̀ náà léde ní dèédé àkókò léyìí tó ń sọ̀rọ̀ náà ní ìlú Kano. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ó ń bá àwọn kan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí. Ó sọ̀rọ̀ wípé iṣẹ́ pàtàkì ní àwọn olùkọ́ ń kó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì jẹ́ wípé ó yẹ ká máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ wípé wọ́n ti kúrò nílẹ̀ yìí pẹ̀lú àwọn olùkọ́, léyìí tó jẹ́ wípé àwọn gan ni wọ́n kó àwọn tó jẹ́ òṣìṣẹ́ jáde ní ìgbà tó bá kọ́ wọn ní ẹ̀kọ́ tán. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé ó yẹ kó wúlò fún orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti lọ sókè òkun láti lọ máa fi ọgbọ́n léyìí tó yẹ kó máa lò fún orílẹ̀-èdè Nàìjíríà lọ máa lò lókè òkun. Ó wá ní pé àkókò ti tó báyìí kí ìjọba tètè rí wípé wọ́n mú ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ àbúradà National Association of Nigeria Students, NANS, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, pẹ̀lú bí wọ́n ti ṣe ń rí wípé àjọ ASUU yanṣẹ́lódì nílẹ̀ yìí, ló jẹ́ wípé wàhálà tóun ti lọ́gbọ́lọ́gbọ́ ló ti padà fà ó. Wọ́n pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí ló jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kọ́ iṣẹ́ mẹkáníìkì báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ nu wọ́n sì ti padà ṣe ikú gbẹ́ndú lẹ́yìn tó jẹ́ wípé wọ́n gbóyún síkùn. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan. A gbọ́ wípé ẹni tó ṣojú wọn òun náà ni Olùṣèṣì Tolúlọpẹ́ Samson, lẹ́yìn tó jẹ́ alága fún àwọn akẹ́kọ̀ọ́ náà ní ìpínlẹ̀ Èkó, ní ìgbà tó ń sọ̀rọ̀ ní àná lórí bí àwọn ti ṣe dí ojú náà lẹ́yìn tó lọ sí pápákọ̀ òfurufú Murtala Muhammed lẹ́yìn tó ń bẹ ní ìlú Èkó ní àná. Ó sọ̀rọ̀ náà jáde ní òní wípé ìgbésẹ̀ yìí ló pọn dandan látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe ń kọtí ikún sí ariwo léyìí tí àwọn ń pa láti rí wípé wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí bí àjọ ASUU ọ̀hún ti ṣe yànṣẹ́lódì. Ó wá pé lọ́wọ́ kan náà báyìí, gbogbo ìyanṣẹ́lódì ọ̀hún ló ti wá fa lọ́gbọ́lọ́gbọ́ tí wọ́n ti wàhálà, léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló ti padà lọ kọ́ iṣẹ́ mẹkáníìkì báyìí, táwọn obìnrin ni wọ́n sì ṣe ikú gbẹ́ndu látàrí pé wọ́n ti ní oyún sínú báyìí. Ó pé èyí pàtó jẹ́ ohun tó jẹ́ pé ó dùn àwọn púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì rèé, èyí gan ló fà á tí àwọn ti ń jáde béèrè wípé kí ìjọba àpapọ̀ tètè dá àjọ ASUU lóhùn. Wọ́n wá tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ò jáde ṣe ìfẹ̀hónúhàn lónìí ní ìlú Èkó látàrí bó ti jẹ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti adarí ilé-ìgbìmọ̀ aṣòfin kéré lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, yóò jókòó papọ̀ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àjọ ASUU tóun ti mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ìyẹn Àdàmú Àdàmú. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ń jókòó wo èsì ìbájáde ìpàdé ọ̀hún lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni tí ń ṣe Bíṣọ̀bù Kúkà ti lanu kótó báyìí wípé òun ti ná owó tó tó 30 bílíọ̀nù láti gba àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run lẹ́yìn tó ń bẹ lábẹ́ òun pẹ̀lú àwọn ẹbí òun sílẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti adarí ìjọ Kátólíìkì kan léyìí tí ó ń bẹ ní Sokoto, ìyẹn Dókítà Matthew Kukah, ni ó fọ̀rọ̀ náà léde ní àná wípé òun ti ná owó tó tó 30 mílíọ̀nù náírà láti gba àwọn òjíṣẹ́ Ọlọ́run kan sílẹ̀ o. Ó sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò léyìí tó jẹ́ wípé ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò pẹ̀lú ètò òṣèlú lọ́dún 2023 o. Ó sọ̀rọ̀ náà jáde ní Àbújá ní àná, níbi tó jẹ́ wípé ó ń sọ wípé lọ́lọ́ báyìí, yàtọ̀ sí pé òun ti sọ 30 mílíọ̀nù náírà láti gba àwọn òjíṣẹ́ Ọlọ́run kan kalẹ̀ léyìí tó jẹ́ pé wọ́n wà ní abẹ́ ìránṣẹ́ òun, ló jẹ́ pé òun tún ti san 30 mílíọ̀nù náírà míì láti tún gba àwọn tó jẹ́ mọ̀lẹ́bí òun kan sílẹ̀ léyìí tó jẹ́ pé wọ́n jí gbé báyìí. Ó pé àbúrò òun kan pẹ̀lú ẹlòmíì tó jẹ́ dẹ́rẹ́bà òun kan ní àwọn agbésùnmọ̀mí ọ̀hún tó ṣẹ̀ṣẹ̀ jí gbé báyìí, tí òun sì ti san owó fún wọn, ṣùgbọ́n tí wọ́n ti kọ̀ báyìí láti fi wọ́n sílẹ̀ o. Ó sọ̀rọ̀ náà wípé ó jẹ́ òjútì fún ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà láti bọ́ta sọ wípé ọ̀rọ̀ ìgbésùnmọ̀ nílẹ̀ yìí ó.
Ó ti tẹnu bodò pátápátá. Ó pé lọ́wọ́lọ́wọ́ yìí, òun gan mọ̀ wípé ìgbésùmọ̀mí níṣe ni ó túbọ̀ ń le sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó wá tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó orílẹ̀‐èdè wa Nàìjíríà nílò òun ni ẹnìkan lẹ́yìn tí ó ṣetán láti fara rẹ̀ jì fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò orílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó jẹ́ olùgbé ìlú Ìbàdàn ti ṣetán báyìí láti rí wípé wọ́n dáàbò bo ara wọn tòun ti apá gúúsù nílẹ̀ wa Nàìjíríà o. Àwọn kan léyìí tí wọ́n jẹ́ olùgbé Ìbàdàn tí wọ́n wà ní abẹ́ àbúradà Central Council of Ibadan Indigenes ni wọ́n ti sọ̀rọ̀ jáde báyìí ní àná wípé àwọn ṣetán báyìí láti rí wípé àwọn bẹ̀rẹ̀ sí ní dáàbò bo àwọn tó jẹ́ olùgbé agbègbè náà o. Wọ́n sọ̀rọ̀ náà jáde látàrí bí ìgbésùnmọ̀mí ti ṣe ń pọ̀ púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, àti bó ti ṣe ń pọ̀ sí ní apá gúúsù lórílẹ̀‐èdè yìí. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní àná níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ kan lẹ́yìn tí ó ń ṣe àfihàn tóun ti ìfàmì sí bí ọdún Kìrìjì lẹ́yìn tí wọ́n máa ń ṣe lọ́dọọdún o. A gbọ́ wípé ọdún Kìrìjì ọ̀hún ni ó jẹ́ pé wọ́n ṣe ń ṣe àmì wípé ogun Kìrìjì lẹ́yìn tí wọ́n jà tí ó sì wá sópin ní ọdún 1886. A gbọ́ nínú ìtàn wípé ogun ọ̀hún ni wọ́n padà fi ọwọ́ sí ìwé wípé wọn kò ní jà mọ́ láàrin àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà méjì kan ní ìlú Ìbàdàn tòun ti ìlú míì. A gbọ́ wípé ọdún 1886 ní ogun ọ̀hún padà tẹnubẹ́po. Lọ́wọ́lọ́wọ́ báyìí tí ń ṣe ọ̀gá àgbà tóun ti ààrẹ pátápátá fún àjọ náà, ìyẹn Ọmọọba Yẹmísí Adéàga, sọ̀rọ̀ jáde wípé látàrí bí ètò ọrọ̀ ajé tóun ti ètò ààbò nílẹ̀ yìí ti ṣe ń dàrú dàpọ̀ ló jẹ́ pé ó ti pọn dandan báyìí kí àwọn dìde, kí àwọn sì bẹ̀rẹ̀ sí ní jà fúnra àwọn o. Wípé látàrí bí àwọn Fúlàní darandaran kan ṣe ń wọ ìlú Ìbàdàn wá láti da ìlú ọ̀hún láàmú ló ti ṣe àfihàn báyìí wípé àsìkò ti tó láti rí wípé àwọn gbèjà ara àwọn. Ó sọ pé ní ayé àtijọ́, bí ẹnikẹ́ni bá wọ ìlú wá láti ìta, àwọn baba ńlá baba wa nílẹ̀ Yorùbá wọ́n máa ń gbógun ti irú ẹni bẹ́ẹ̀ ni. Wọ́n ní pé ní àkókò yìí, àwọn ní láti wo ohun tó ní ṣe pẹ̀lú ti Kìrìjì náà láti fi ṣe àríkọ́gbọ́n rí wípé àwọn jà fúnra wọn. Wọ́n ti nawọ́ sí iléeṣẹ́ ọlọ́pàá báyìí lórí ẹ̀sùn wípé níṣe ni wọ́n ti ẹbí kan léè tí wọ́n tó bíi mẹ́fà mọ́lé, tí wọ́n sì fi ìyà púpọ̀ púpọ̀ jẹ wọ́n pẹ̀lú ọmọdé kan léè tí ò ju ọmọ oṣù 11 lọ. Ìròyìn ti léde báyìí wípé arábìnrin kan léè tó jẹ́ ìyàwó ilé tí orúkọ rẹ̀ ń jẹ́ Happiness Liberty ló ti nàka àlébù báyìí sí iléeṣẹ́ ọlọ́pàá léè tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó látàrí bí wọ́n ti ṣe mú tí wọ́n sì fi ìyà púpọ̀ púpọ̀ jẹ òun, ọkọ rẹ̀ pẹ̀lú àbúrò ọkọ rẹ̀ kan, àwọn ọmọ rẹ̀ mẹ́ta pẹ̀lú ọmọ oṣù bíi 11 o. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá náà òun gan ló ń bẹ ní ìlú Ìgàndò ní ìpínlẹ̀ Èkó. A gbọ́ wípé arábìnrin náà ló jẹ́ pé ó bí ọmọ mẹ́ta tó sì ń gbé ní agbègbè Ìgàndò lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó. A gbọ́ pé arábìnrin ọ̀hún náà ló padà sọ̀rọ̀ fún àwọn oníròyìn wípé ní àkókò tí àwọn ń bọ̀ láti ilé ìjọsìn pẹ̀lú àwọn ọmọ òun ní ọjọ́ 11 oṣù tí a wà yìí ló jẹ́ pé àwọn ọlọ́pàá ṣàdédé dá àwọn dúró tí lẹ́yìn ìgbà tí wàhálà kan ṣẹ̀ o. Ó pé ọlọ́pàá kan gan ló wà lórí ọ̀kadà tó sì fi ọ̀kadà ọ̀hún gbá ọkọ̀ ọkọ̀ òun. Ó pé ní àkókò tí ọkọ̀ òun bọ́lẹ̀ láti béèrè lọ́wọ́ rẹ̀ ìdí tó fi fa nǹkan bẹ́ẹ̀ ni ó jẹ́ pé ọlọ́pàá ọ̀hún bẹ̀rẹ̀ sí ní fún ọkọ̀ náà létí pẹ̀lú àwọn ẹbí náà o. Ó ní pé lẹ́yìn rẹ̀ yìí níṣe ni àwọn ọlọ́pàá yòókù tún dé tí wọ́n sì kó àwọn lọ sí àgọ́ wọn. Wọ́n pé ọjọ́ 4 gbáko ni àwọn lò lágọ̀ọ́ ọlọ́pàá tí wọ́n sì ń lu àwọn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn. Wọ́n pé àwọn ọmọ kéékèèké mẹ́ta lẹ́yìn tí àwọn kó sòdí sí ọ̀dọ̀ àwọn ló jẹ́ wípé wọ́n fi ìyà púpọ̀ púpọ̀ jẹ. Wọ́n pé àwọn ọmọ náà ní ojú ọmọ ọdún 8, 7 tòun ti 11 lọ àti ọmọ kékeré tí ò ju ọmọ oṣù 11 náà lọ. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí pé kódà ẹni tí ń ṣe àbúrò ọkọ náà ni wọ́n kó ìgbájú ìgbámú fún. Àwọn tó wá jẹ́ ará ìlú náà tí wá bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ báyìí wípé lóòótọ́ ni àwọn ọlọ́pàá léyìí tó ń bẹ ní agbègbè Ìgàndò ọ̀hún ń ṣe irú ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ o. Arábìnrin kan léyìí tó kọ̀ láti forúkọ rẹ̀ léde náà sọ̀rọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní agbègbè náà kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ wípé ó ń fi tipátipá tìkúùkù bá òun lò pọ̀ gan-an. Wọ́n ṣàlàyé báyìí pé ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá ọ̀hún ní ìgbà tí wọ́n bá ṣe irú ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ ló jẹ́ pé wọ́n máa ń sọ fún ẹnikẹ́ni léyìí tó bá yẹ pé wọ́n fi ìyà jẹ wípé àwọn yóò gbé lọ sílé ẹjọ́.
Bí wọ́n bá sọ fún ẹnikẹ́ni. Arábìnrin ọ̀hún wá tẹ̀wájú báyìí nínú ọ̀rọ̀ rẹ̀, ìyẹn arábìnrin tí a mọ̀ sí Happiness Liberty, wípé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún padà sọ fún òun wípé bí òun bá sọ fún ẹnikẹ́ni, àwọn yóò pa ọkọ rẹ̀ pẹ̀lú àbúrò ọkọ rẹ̀ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, arábìnrin ọ̀hún tí wọ́n ń ké gbàjarè sí iléeṣẹ́ ọlọ́pàá láti tètè gbé ìgbésẹ̀ kí àwọn ọlọ́pàá lè tó ń bẹ ní agbègbè Ìgọdọ̀ ọ̀hún kó tó pa wọ́n tán ní agbègbè náà. Wàhálà tó ń tún lọ́gbọ́lọ́gbọ́ mà tún bẹ́lẹ̀ báyìí lólùlùwà Àbújá ní àkókò tí àwọn agbésùmọ̀mí tún ti fi ọ̀rọ̀ ránṣẹ́ báyìí wípé àwọn ń bọ̀ kó máa retí àwọn o. Àwọn kan léyìí tí wọ́n ń gbé ní agbègbè kan léyìí tó ń bẹ ní Àbújá, agbègbè tí a mọ̀ sí Àbájì, ló jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá kọ̀ṣẹ̀kọ̀ṣẹ̀ báyìí o. A gbọ́ wípé àwọn agbègbè náà ní Àdágbà, Gúdì, Tìpẹ́ṣẹ̀, Kùtùrà, Ráfíńdájí, Láfíà, Yaba, Mayaki, Gúlídà àti àwọn agbègbè míì lẹ́yìn tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí ti sọ pé àwọn ṣetán báyìí láti ya wọbẹ̀ ní kòsẹ́kòsẹ́ kí àwọn sì rí pé àwọn fọ́pọ̀ mọ́yọ̀ níbẹ̀ o. Wọ́n tẹ̀wájú báyìí wípé ní ọjọ́ Sunday, ní ìgbà tí àwọn oníròyìn lọ síbẹ̀, ni wọ́n ṣàdédé rí pé ọ̀pọ̀lọpọ̀ eléyìí tó wà níbẹ̀ gan ló jẹ́ wípé wọ́n ti tì pa báyìí o. Wọ́n pé àtọkùnrin àtobìnrin gan ló ti padà fi ìlú ọ̀hún sílẹ̀. Àwọn kan léyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Yakubu Ibrahim, léyìí tí ó jẹ́ olùgbé agbègbè tí a mọ̀ sí Àdágbà, ló sọ̀rọ̀ jáde báyìí wípé òun kàn ń wá láti wá ṣe oko lásán níbẹ̀ ni o. Ó pé àtìyàwó òun pẹ̀lú ọmọ òun gan lòun ti kó kúrò níbẹ̀ látàrí wàhálà tóun ti lọ́gbọ̀lọ́gbọ̀ léyìí tó yẹ pé àwọn gbọ́ wípé àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ń bọ̀ láti wá ṣe o. Ẹnìkan léyìí tó jẹ́ pé òun náà tún jẹ́ Abdullahi Mayaki náà tún sọ̀rọ̀ wípé òun náà tún ti kó àwọn ìyàwó òun àtọmọ òun náà kúrò níbẹ̀ látàrí wàhálà tóun ti lọ́gbọ̀lọ́gbọ̀ lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí ọ̀hún sọ wípé àwọn ń bọ̀ láti tún wá fà níbẹ̀ o. Ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà ní ìlú ọ̀hún, ìyẹn Usman Aliyu, náà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé kódà wàhálà ọ̀hún ó pọ̀ púpọ̀ púpọ̀ lẹ́yìn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ni wọ́n sì ti tì pa báyìí o. Ẹni tó wá jẹ́ adarí ìlú ọ̀hún, ìyẹn Zago náà, òun náà ni wọ́n gbọ́ pé wọn ò bá nílé ní àkókò náà o. Wọ́n pé kódà òun náà ti wà níbi tí wọ́n ti ń ṣe ìpàdé lórí ọ̀rọ̀ náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ Fúlàní darandaran ni wọ́n ti padà ń kó àwọn ẹran wọn báyìí láti wá jẹ oko àwọn èèyàn léyìí jẹ́ pé wọn kò sí ilé sí nílé, lẹ́yìn ìgbà tó jẹ́ wípé àwọn Fúlàní darandaran tòun ta gbésùmọ̀mí ti lé wọn kúrò ní ìlú náà o. Wọ́n pé gbogbo ìgbìyànjú láti bá àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Niger, ìyẹn ASP Wàsíù Abíọ́dún sọ̀rọ̀, tó jẹ́ pé ó kò já sí, ó ń já sí pàrọ̀ báyìí o. Wọ́n pé kódà ìgbìyànjú láti bá ẹni tó ti ń ṣe ọ̀gá àgbà agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà sọ̀rọ̀, ìyẹn DSP Adé Josephine ti olúluwa Àbújá sọ̀rọ̀, tó jẹ́ pé ìyẹn náà ó ń já sí pàbó báyìí. Ní ìpínlẹ̀ Kogi, ó ṣeé ṣe kí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí tọ̀nà yẹbẹyẹbẹ wo ìdí pító kan lẹ́yìn tí ó ń ta omi tí ó ń yẹta fún àwọn èèyàn. Àwọn ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti alága fún ìjọba ìbílẹ̀ kan tó jẹ́ ìjọba ìbílẹ̀ Ọ̀kẹ́nẹ́ ní ìpínlẹ̀ Kogi, ìyẹn ẹnjìníà Abdulrazak Mohammed, ló ti sọ̀rọ̀ báyìí fún àwọn tí ó jẹ́ agbófinró láti tè gbé ìgbésẹ̀ rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní tanná yẹbẹyẹbẹ wò di ẹni tí ó dá ìjọ kan sílẹ̀ tí a mọ̀ sí Pásítọ̀ Peter Michonza. Àgbẹ̀ wípé ìjọ rẹ̀ náà ni wọ́n ń pè ní New Jerusalem Deliverance Ministry, léyìí tó jẹ́ wípé wọ́n ti fi ẹ̀sùn kàn báyìí wípé python ọ̀hún ni ó ń ta omi lẹ́yìn tí ó ń yẹta fún àwọn èèyàn. A gbọ́ wípé àwọn tí ó jẹ́ àjọ CAN pẹ̀lú àwọn kan tí a mọ̀ sí Nigeria Medical Association ni wọ́n ti pè báyìí pé kó tètè gbé ìgbésẹ̀ láti wá yẹ ìdí python ọ̀hún wò látàrí àwọn nǹkan lẹ́yìn tí ó ń ṣe tó lòdì sí òfin. Wọ́n pé kódà wọ́n tún pe àwọn ọlọ́pàá náà láti gbé ìgbésẹ̀ wo irúfẹ́ ìwà lẹ́yìn tó ń wù tó lòdì sí òfin náà o. Wọ́n pe ẹni tí ń ṣe alága fún ìjọba ìbílẹ̀ Òkẹ́nẹ́ ọ̀hún ló tún sọ̀rọ̀ wípé ó dáa kí àwọn ọlọ́pàá tètè gbé ìgbésẹ̀ látàrí kí wàhálà ọ̀hún má bàa ṣe àkóbá fún àwọn tó ń lọ sínú ìjọ náà o. Wọ́n pe lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ti wà lórí ẹ̀rọ alátagbà wípé pító ọ̀hún ni ó tún dá ilé ìwòsàn sílẹ̀ léyìí tó jẹ́ pé ìjọba kò fọwọ́ sí, bẹ́ẹ̀ sì tún rèé, ó tún ń ta ọ̀pọ̀lọpọ̀ nǹkan léyìí tó lòdì sí òfin. Bí àpẹẹrẹ, wọn ni ó ń ta omi tó ń yẹta fún àwọn èèyàn. Ẹni tí ń ṣe Michonda ọ̀hún ni àwọn kan ti kọ́ fẹ̀sùn kàn báyìí wípé ó bọ́ta nígbà kan rí láti máa bẹ̀bẹ̀ wípé kí ìjọba pẹ̀tẹ̀ fi ẹni tí a mọ̀ sí R. Kelly sílẹ̀ Látàrí bí ìyẹn ti ṣe ń wo àwọn nǹkan kan léè tó lòdì sí òfin lórílẹ̀‐èdè tí ìyẹn wà lọ́hùn-ún. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí lẹ́yìn ìgbà tí Ọba Charles ẹlẹ́ẹ̀kẹta kọ̀ láti bọ ẹnìkan tó jẹ́ aláwọ̀ dúdú lọ́wọ́. Ìròyìn ti ṣe àfihàn ẹ̀ wípé àwọn ọmọ Nàìjíríà léè tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní bínú tán báyìí, ṣe ìfẹ̀hónúhàn lórí ẹ̀rọ alátagbà wọn látàrí ìgbà tí ẹni tí a mọ̀ sí ọba aláyé tuntun léè tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ lórílẹ̀‐èdè United Kingdom, ìyẹn Ọba Charles ẹlẹ́ẹ̀kẹta, kọ̀ báyìí láti rí wípé ó bọ̀wọ́ pẹ̀lú aláwọ̀ dúdú kan ní dèédé àkókò tó ń bọ̀wọ́ pẹ̀lú àwọn tí ó wá láti wá ṣe ayẹyẹ ìkẹyìn fún màmá rẹ̀. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní máa fi àìdùnnú wọn hàn báyìí, táwọn kan sì sọ wípé ọba ọ̀hún mọ̀ọ́mọ̀ ni. A gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ ní àná ní ọjọ́ 19 oṣù tí a wà yìí, ní àkókò tí wọ́n sì màmá tán. A gbọ́ wípé àwọn èèyàn kan sọ wípé ọba ọ̀hún ló mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ látàrí wípé kò fẹ́ràn èèyàn tó jẹ́ adúláwọ̀ o, ní ìgbà táwọn kan sọ wípé ọba ọ̀hún ò mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ látàrí pé ojú rẹ̀ ló ti dí ni. Nínú ìròyìn aré ìdárayá, ó ṣeé ṣe kí agbábọ́ọ̀lù tó mọ bọ́ọ̀lù gbá sáwọn jùlọ kó má wà lórí pápá fún ti ikọ̀ Algeria o. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé agbábọ́ọ̀lù kan fún ikọ̀ ti Algeria lẹ́yìn tó ń di àárín gbùngbùn mú ní orí pápá tí a mọ̀ sí Hicham Boudaoui, ó ṣeé ṣe báyìí kó má wà lórí pápá báyìí o ní ìgbà tí wọ́n bá ń wàákò pẹ̀lú ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà o. Àgbọ́ pé agbábọ́ọ̀lù Boudaoui ọ̀hún ni ó ṣèṣe ní ìgbà tí ikọ̀ rẹ̀ kan lè tó ń gbá bọ́ọ̀lù fún ti Faransé, ìyẹn OGC Nice, nígbà tí wọ́n gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ míì tí a mọ̀ sí Angers SCO, tí wọ́n sì padà lu àwọn ikọ̀ míì ní àmì 1-0. A gbọ́ wípé ibẹ̀ gan ni agbábọ́ọ̀lù ọ̀hún ti padà ṣèṣe nínú ààrẹ lè tó ń lọ nígbà náà o. Nínú ìròyìn ọ̀hún ṣàlàyé wípé agbábọ́ọ̀lù míì tí a mọ̀ sí Nabil Bentaleb ló padà gbá bọ́ọ̀lù wọlé ní fún ikọ̀ náà o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Algeria náà, ìyẹn Djamel Belmadi, ni ó ti padà ránṣẹ́ pé agbábọ́ọ̀lù míì, ìyẹn Sofiane Bendebka, láti wá tètè dípò agbábọ́ọ̀lù náà fún ààrẹ léyìí tí wọn yóò gbà o. A gbọ́ wípé ikọ̀ náà ló jẹ́ wípé wọn ò ju 25 lọ, léyìí tó jẹ́ pé wọn yóò máa wákò báyìí máa bọ̀ láti wá gbá bọ́ọ̀lù náà ní ọjọ́ Sátidé. Ààrẹ ọ̀hún ni a gbọ́ wípé ó jẹ́ ààrẹ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ léyìí tí wọn yóò gbà o. Ikọ̀ náà ni wọn yóò dìde báyìí ní òní láti lọ sí Oran ní pápá àṣeré náà láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìgbáradì fún ààrẹ léyìí tí wọn yóò gbá náà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ó yẹ kí ìjọba àpapọ̀ ti kọ̀ báyìí láti máa kówó fún àwọn ifáfitì fáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń ṣòwò nílẹ̀ yìí. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ló wí bẹ́ẹ̀. Bákan náà, ẹni tí ń ṣe Sanusi Lamido ti fọ̀rọ̀ léde báyìí wípé Ààrẹ Muhammadu Buhari ò fẹ́ràn ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ lára wọn làwọn ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe iṣẹ́ mẹkáníìkì, tí àwọn obìnrin sì ti ṣekùn gbẹndu gbóyún síta báyìí. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àwọn afọ̀yín wípé àwọn ọmọ Nàìjíríà ti ń bínú báyìí sí ẹni tí a mọ̀ sí ọba aláyé, ìyẹn King Charles ẹlẹ́ẹ̀kẹta, látàrí bí ọba ọ̀hún ti ṣe kọ̀ báyìí láti bọ̀wọ́ pẹ̀lú ọmọ aláwọ̀ dúdú kan. Àtúmọ̀wá fún yín wípé ikọ̀ Algeria ló ṣeé ṣe kí wọ́n má wà pẹ̀lú agbábọ́ọ̀lù léyìí tó mọ bọ́ọ̀lù gbá dáadáa fún ikọ̀ náà lórí pápá ní ìgbà tí wọn yóò máa gbá bọ́ọ̀lù wákò pẹ̀lú ti ikọ̀ Super Eagles. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín.
Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tí wọ́n tún máa fèrè tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to.